O2 rédíò ó ti àti pẹ́ O2 TV FM, ẹ ṣáà máa má sùn, ẹ ká jayé lọ O2 FM.
Níbi tí ayé ti rò ẹ́ pin, tọ́lọ̀ pọ̀ lè jẹ́ ènìyàn. Mo sọ gẹ́gẹ́ bí wòlíì Ọlọ́run, mo dúró, bẹ́ẹ̀ ni mo sọ̀rọ̀ àṣẹ jáde fún ènìyàn méje tó rí àmì méje sọ. Mo ní kànga yọ̀rọ̀, ó yẹ kó bẹ̀rẹ̀ sí í sun dídùn. Dìde dúró lórí ẹsẹ̀ rẹ.
Àmín lórúkọ Jésù.
Tẹ́wọ́ rẹ síwájú. Ó sọ fún ẹ pé 10 minutes péré màá lò. Tó bá sì wo aago ń sìn, 8 minutes ti pé báyìí. Bí Olúwa ti ń bẹ, tí ẹ̀mí rẹ̀ ń bẹ, mo sọ àsọtẹ́lẹ̀ gẹ́gẹ́ bí wòlíì Ọlọ́run. Ẹ gbọ́ o, ọba tó dá ẹ̀kọ́ lọ Síónì padà, Ọlọ́run Àbíyè Faith Arena, CNS Àbíyè Faith Arena, number 4 Òdòlú Òhìn Bridge, Kaba. Mo sọ àsọtẹ́lẹ̀, mo wọnú ìpè gbogbo àwọn àgbàgbọ́ orí pẹpẹ, mo wọnú ìpè ìyá wa, ìyá Àbíyè àbíyamọ, fún gbogbo ọkàn èyí tó rí àmì méje ṣe. Ohun gbogbo tí ọ̀tá ti gbà lọ́wọ́ rẹ, tó bá sàmì méje tó sì fò sókè, ó yọ ọ̀run dá padà.
Àmín, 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 àmín lórúkọ Jésù.
Pàtẹ́wọ́ lá fún Jésù.
Sílẹ̀ lórí rẹ̀ kì í ṣe àdàbà bàtà bá káàkiri rẹ̀. Ó ṣàkíyèsí pé ńgbà míì gbogbo àwọn tá ń fa àyà ẹni pé ògùn òkè tàn. Tẹ̀bá bèrè tí lọ́wọ́ mi máa fún ẹni túmọ̀ méje tó dáa tó ògùn òkè tàn, torí ara wọn ní rádaràda parí lónìí ti bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ ló parí sí. Ọmọ wòlíì lèmi ìwé kí wòlíì o. Gbogbo àwọn tó fa àyà kiri lẹ̀, ara wọn ní rádaràda ti bẹ̀rẹ̀, ara wọn ní rádaràda parí sí. Gbogbo nǹkan tó pọ̀ fún àìdájí ẹ̀ wọ́n mọ́. Ẹ̀ Bẹ́ẹ̀ ni mo sọ, ọmọ wòlíì lèmi, inú wòlíì lọ ti bí mi bó, nítorí pé òun ni òjò kò gbẹ̀yẹ kí ni ní òjò kò fara hàn.
Ayé tí ò ní túmọ̀.
Hallelujah.
Hallelujah.
Hallelujah. Sọ pé màá yè.
Màá yè.
Kò tún lè sọ̀rọ̀.
Màá yè.
Sọ pé màá yè.
Màá yè.
Wọ́n tó wà lẹ́gbẹ̀ẹ́ sọ pé ó wà lára ẹ̀. Àkó lè sọ̀rọ̀, ó mà ṣe. Sọ pé lọ́wọ́, sọ pé ó wà lára ẹ̀. Àkó rẹ̀ lọ́wọ́ sí dáwọ̀ yìí àbáyé pàtó yìí. Sọ pé ó wà lára ẹ̀. Bá òòrè yóò lọ́wọ́ sí wàá ti pàtó yìí. Yá mi, ó wà lára yín. Yá mi, ó wà lára yín. Ẹgbẹ́ gbogbo ènìyàn, oríire ni wọ́n sọ, oríire wà lára rẹ, ìdùnnú wà lára rẹ, ìgbéga wà lára rẹ. Bàbá òun ti máa jáde. Nǹkan ló wà lára rẹ, oríire wà lára rẹ, ìdùnnú wà lára rẹ, àṣeyọ wà lára rẹ, bàbá òun ti fẹ́ jáde. Hallelujah.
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 Bí tó dúró sí náà ni pé màá rí 1 million kókò jábọ́ kí n gbé olè kí n gbé ṣé ọ̀dọ̀ lẹ́dí wọ́n sanwó yẹn nu ni ẹ na ẹ kí n máa lọ, kí n máa yàgbẹ́, kí n lọ́wọ́ bẹ̀, kí n gbé ẹ lọ gbé lọ gbé lọ gbé lọ gbé síbẹ̀, lọ gbé lọ píìkì ẹ̀. Bá a ṣe pọ̀ tó ìgbóhùn lẹ́nu alóore bọ́lá bá máa dá ẹ̀ lọ́la fún 1 million, ó lè má jẹ́ nǹkan tuntun lọ, torí 1 million tí wọ́n pariwo ẹ 10,000 yẹn, 200 ẹni wàá kójọ láti 1 million sí ẹ lọ́wọ́ kọ́tà wà mọ̀ dáadáa ni. Kíyè tàwa kíyè irú èmi kó tó ṣí pé wọ́n ṣe rè láyé. Mo ti ná 100,000, 200, mo ti ná dà láì mo yẹ ìgbà tí mo lè kà tí mo lè ṣèfù ẹ̀ màá tó lọ jẹ. Bẹ́ẹ̀ ni a ṣe fàájì, a ṣe nọ́mà náà. Ọ̀dà tó ọjọ́ tó rí pé kíyè ṣí, mo wá rí pé kò lọ bẹ́ẹ̀. Àwọn tó lọ máa fún 1 million lẹ́ẹ̀kan náà kò yẹ kí ni kò wọ́pọ̀. Hallelujah. Ẹ̀yẹ́ ṣe program lẹ́yìn ọ̀nà wọ́n fún 1 million torí ìwà àti ọjọ́ ra wọn ni. Amen. Amen.
Amen.
Ó máa gbàdúrà, ó máa sọ fún Ọlọ́run. Omi ìnira tó wà lágọ̀ọ́ ara mi
Omi ìnira tó wà lágọ̀ọ́ ara mi
tí ò jẹ́ kí àánú lọ rí mi.
Tí ò jẹ́ kí àánú rí mi.
Ó yẹ ẹ̀fà gbẹ.
Ó yẹ fà gbẹ.
Gbọ́ gbogbo ènìyàn tí omi ìnira tó bá fún omi ìnira bí ẹ, àṣeyọrí máa àdìgbò tó wọlé o. Àwọn tó bí ẹ sọ pé omi ìnira ti wàhálà lọ fi bí ẹ. Ìwọ kan fún ara rẹ, wàá máa gbọ̀n báyìí ní wàá máa fà ìtì ẹ. Ìfẹ́ kàwé wù dáadáa. Jákọ́bù wọn súre fún wáyé tó tún wá sọ pé tó tún wá tó àdúrà gbà pé àbí wáyé tó ń gbàdúrà tó súre fún tẹ̀lé wáyé tó tún gbàdúrà, wáyé tó ń gbàdúrà gbà ẹ bá ti súre fún tó tún ní ìdàdúrà ni. Bóyá ìjọba ń gbàdúrà àní wà ní pẹ̀lú Jákọ́bù ẹ̀ kíni bí o ṣe sọ ẹ̀dìyẹ gbogbo kíni kò í sì ẹ tó gbogbo ẹ̀ ṣe kíni kó gbá ní níwọ̀ ọmọ kékeré ẹ̀yìn mi tó ló fún mi lóúnjẹ. Àwọn jẹ́ àdàlà tí wọ́n náà jẹ káàkiri ilẹ̀ nìyẹn o. Olóúnjẹ òfò a máa tọ́jú lánàá bí ẹni jẹ bí ewúrẹ́ tó fi yọ̀ sí lẹ́nu, a máa lẹ́nu ni. Hallelujah.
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 Gbọ́wọ́ tó rẹ̀ sí àyà rẹ̀.
Òfẹ́ bọ́ ní májẹ̀mú sọ̀rọ̀ níwò yí ẹ̀mí. Kẹ bá wò tá a bá ka mọ́tò yẹn báyìí 10 àbí 15. Tí wọn náà báyìí gbé wa lọ́dún tó bọ̀ kò tí ì pọ̀ jù. Gbọ́ gbogbo èèyàn kì í ṣe dandan kọ́ ra mọ́tò 20 million, 50 million. Ibi kan lẹ́yìn máa ti ń bẹ̀rẹ̀. Ó lè ọ̀kọ́jú èèyàn ló máa sọ orúkọ bẹ́ẹ̀. Ẹ̀ náà iṣẹ́ wo ló ń ṣe? Ẹ bẹ́ẹ̀ ni náà, iṣẹ́ wo ló ń ṣe náà? But aláàánú lọ lọ́run, kò sí nǹkan tó ṣe kíni tí ò lè ṣe bọ̀, kì í ṣe gbogbo èèyàn ló máa ṣe kíni ló máa ṣe fún lọ jẹ ọkàn yẹn mú. Aláàánú lọ, ó ní òun máa ṣàánú fáwọn tó máa ṣàánú fún rúyà bí ẹsẹ̀ àwọn ti rí kíni, wọ́n ti rí àánú gbà. Hallelujah. Ṣé rí àbíyè màmá ògbó tẹ̀síwájú ni ògbó ti dé bẹ́ẹ̀ lẹ́yìn ọmọ kò tún sọ́mọ mọ́ màmí. Hallelujah, hallelujah.
Hallelujah.
Amen.
Amen.
Ó ní èmi ò máa yọ, Jésù ti sọ fún mi pé ìràwọ̀ mi sì máa tàn sí i. Amen.
Amen.
Ó ti bọ́wọ́ tó rẹ̀ sáyà rẹ̀. Ó máa mi orí ẹ̀ báyìí bọ́wọ́ tó rẹ̀ sáyà rẹ̀. Gbogbo ọfà kò ṣeé ṣe tó bá yí ẹ̀jẹ̀ kí n sọ fẹ́ dáadáa. Tó bá fẹ́ ṣe nǹkan kan lórí àwọn Facebook BOP. Tó bá débi ojú ẹ̀ kí wọ́n ní kó ṣe, wọ́n ní kó ṣe orí ẹ̀ báyìí. Ìyẹn pé ṣé o ìwà láyé àbó òsì láàyè? Bẹ́ẹ̀ ni nà wọ́n ní kó mọ orí ẹ̀, kó mọ ọrùn ẹ̀ wò. Tó bá wà mí, wọ́n ní kó yes. Wọ́n ní kó ṣáájú, wọ́n á tún ṣáájú. Ẹ̀ wọ́n á ní kó lóyà, you can do it well. Ẹlòmíkẹ́ yóò wọ́n ní kó mọ̀. Ó máa sọ fún Ọlọ́run. Ọfà kò ṣeé ṣe tó wà lágbárí mi. Ẹgbẹ́ gbogbo ènìyàn bọ́bọ̀ tó rẹ̀ sáyà rẹ̀ o. Wàá rò mí, àwọn àyè orí òwúlẹ̀ mẹ́wàá. Ṣé orí tó bá máa gbè tó máa dẹ́rù pààyàn ni? Orí kan fìlà mẹ́fà lásán ni. Orí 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 rádaràda. Bí orí ìbájú báyìí lọ. Ó gbọ́ ní orí àgbègbò inú gbọ́ ló gbé sà. Ó fẹ́ ó dẹ̀ tóbi dáadáa. Orí ẹ̀yẹ lè kò jù báyìí lọ. Ibẹ̀ ló ń gbé inú ilé ni. Bàtà lèmi ò kò sí làákàyè fún. Àwọn máa fọ́ kórè ẹlẹ́gbẹ̀ẹ́ orí wo orí wo ni orí wo ló ta kókó tó gbé. Ẹjọ́ gbẹ́ gbọ́ gbogbo ènìyàn, ẹjẹ́ ronú ẹ̀kọ́ gbọ́dọ̀ ẹ̀yí ọ̀pọ̀tọ́ èèyàn kú. Nígbà tí mo máa sí lọ́jọ́ kẹrin, mo wọ Amẹ́ríkà, mo táàgì ẹ̀, wọ́n gbé ẹ̀ kí ni Mohbad yẹn, wọ́n gbé sórí kí ni wọn ní bọ̀dù wọn, wọ́n máa kọ́ báyìí 40 50 50 53 ẹni tó ti kú ní gbogbo àgbáyé tó dó lórí. Mo wá wò ó, mo wá pẹ́ nìkan, ó ní bó ṣe jẹ́ gangan nìyẹn o. Ó ní kàtọ́ ṣe yẹn, àwọn fámìlì àti kíni ó máa gba owó tí wọ́n bá kú dáná ẹgbẹ́ tí nǹkan tí wọ́n fi gbowó. No now ẹ tó wá wọ kíní kan, ó kú tán. Arákùnrin tẹ́ rí yẹn, bàbá ẹ̀ ò rí gómìnà rí. Nígbà tó kó kú, gómìnà wa ṣe mítì pẹ̀lú bàbá ẹ̀ pé báwo la ṣe máa ṣe ọ̀rọ̀ ọmọ ẹ̀ sí. Ìgbà tó wà láyé kan, ṣé wọ́n tẹ̀ ṣe mítì pẹ̀lú bàbá ẹ̀ pẹ̀lú gómìnà? Wọn ní kò mi orí ẹlòmíì tó wò mí pé wàá rí orí yìí mi tó ó máa ṣe, ó máa ṣe o. Hallelujah, hallelujah. Ẹlòmíì ti gbàgbé pé wọn kì í ṣe rere. Ó ní láti ṣe rere kó tó kúrò láyé ni. Tó o bá ṣe rere o ayé wà nínú mo sọ fún ẹ. Gbẹ̀sí mi orí ẹ, máa mi orí rẹ. Ọfà kò ṣeé ṣe tó wà lágbárí mi, ọfà kò ṣeé ṣe, ó yẹ bá ẹ tó jáde, ó yẹ bọ́, ó yẹ bẹ̀rẹ̀ sí máa mi orí yẹn. Ọfà kò ṣeé ṣe tó wà lágbárí, bẹ̀rẹ̀ sí jáde, máa jáde, máa jáde. Àánú rẹ̀ kò wọlé wá. Ọfà kò ṣeé ṣe, ó yẹ jáde ní agbárí mi, ó yẹ jáde, ó yẹ jáde. Àwọn oníṣẹ́ ń bẹ̀rẹ̀ táwọn mi, ó yẹ jáde. Ọba kò ṣeé ṣe nínú agbárí tèmi, máa jáde, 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 máa jáde.
Ó yá, bá jáde, ó yá, jáde, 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 ó yá, máa jáde, gbogbo ọ̀fà.
Jésù Olúwa wa. Wọ́n bá kó láyà rẹ̀ ẹni máa ń gbọ́ sáyà tó wà yẹn. Wọ́n lọ kọ́ sí ìlú mi pé wọ́n ní wọ́n kì í ṣe mi máa ṣe mi ò dẹ̀ ní kú. Kí ló sọ? Ẹgbẹ́ gbogbo ènìyàn wọ́n jẹ́ àwọn ìwò ní òfin pípé ni pé tọ́ba pẹ́ wọ́n máa pàdúrà ẹni máa á máa jẹ́ dáadáa nínú àdúrà tó máa fi parí ẹ̀. Òkú ilé ẹ̀ lẹ̀, ó fi ìyàwó àtọmọ́lẹ̀ sílé. Ẹlòmíì ó lè má fowó jẹ́ lẹ̀ sílé. Àyè ẹ̀gbọ́n ayé ẹ̀fẹ́ pa mí, wọ́n lè gbàdúrà fún yín lórí òkè. Orí òkè náà ló wá dé ló ṣe jàtijàti, ó ṣe rádaràda. Ẹlòmíì fi ọkọ ẹ̀ lẹ̀ sílé, ánìmọ̀lá ọ̀rẹ́ yà bí abiyamọ ni alùpàdúrà, ó wà ká bí ejò ní ọjọ́ ejò ká sọ pé ibẹ̀ náà ti máa padà gbé lọ káà lọ padà nù. Hallelujah. Ejò ká ni mo pè é, ejò ká ni mo sọ ma gbé e. Sọ́jọ́ ká bá dọ́ síbi kan, á dúwà síbi dìde síbẹ̀ ni. Ó yẹ kí ni wọ́n máa wá gbé mi ò sábẹ́ ló pẹ́ tó sùn. Ejò ká mo máa ká ni. Àbí mo kọ́ ìbá bàbá tó máa dé wàá yẹ kí ni.
Wọ́n padà gbé lọ ni.
Hallelujah. Hallelujah. Sọ pé màá ṣe rere tèmi. Àwọn èèyàn sí báyìí. Sọ pé èmi máa ṣe rere tèmi. Sọ pé èmi máa ṣe rere tèmi. Ẹgbẹ́ gbogbo ènìyàn tó ní lálẹ́ yìí. Bí Ọlọ́run ti ń bẹ pẹ̀lú àṣẹ rẹ̀. Gbogbo májẹ̀mú tó dín májẹ̀mú ṣe lọ́nu ayé rẹ̀. Ọ̀rọ̀ jáde, àṣẹ tẹ̀lé, ó bá iná jáde. Ṣé ní orókè abiyamọ táwa wà yìí? Káà tó wá sórí òkè wọ́n ti ń pè mí tipẹ́tipẹ́, wọ́n ní pé mi ò dáhùn. Láwọn àṣà báyìí, àwọn ẹ̀yọ́ fẹ́rẹ́ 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 fẹ́rẹ́. Àwọn kígbe tò níbẹ̀. Àdẹ́dẹ̀ dìde, ebi apá. Hallelujah.
Hallelujah.
Bẹ̀rẹ̀ sí wo pẹpẹ. Àdúrà yẹn ti kú bí mẹ́ta pé ní afẹ́ kó mi ta wà yìí. Amen. Amen.
Amen.
Àwọn kan máa kọrin, wọ́n nígbà tó bá kọjá láàárín ọ̀pẹ ènìyàn, máa kọjá lára mi láyà. Àwọn ìgbà tó ti kọjá lẹ́gbẹ̀ẹ́ tí ò yẹ. Ìdí tí yóò fi yà ni pé ìwọ gan ọkọ ẹ ṣe kí ni kò dọ́gba. Ṣé ẹ tó ní pé tọkọ ni tó ń jẹ ṣingọ́ọ̀mù lẹ́nu? Náà yẹ ká ní sìn náà. Nínú orí òkè tó tún lásìtì tó já búrẹ́dì jẹ. Lóde pé gbàdé má kẹjá láàárín ọ̀kẹ́ ènìyàn, kẹjá láàárín pẹ̀lú búrẹ́dì lọ́wọ́. Ẹ̀yà ṣé Ọlọ́run á jẹ́ dèdè bíi tiẹ̀ pẹ̀lú búrẹ́dì lẹ́nu ẹ̀. Ìgbà má kẹjá láàárín ọ̀kẹ́ ènìyàn máa kọjá.
Lórí òkè yìí dandan ní kí ìráyè mú ilé bàbá mi. Ẹ̀sọ́ kalẹ̀ wá, ẹ̀sọ́ kalẹ̀ wá, alágbára ẹ̀sọ́ kalẹ̀ wá. Àṣẹ dé. Àmàrí ẹlẹ́jẹ̀ sí bàbá lè ká ìjàmbá owó ẹlẹ́yà. Elia wàyídà, Elia màrífù, Elia wàrísàwà láìka àṣírí wúrà ìgbàlè àwọn o. Ẹ jẹ́ padà síbi tàbí kó. Ìsáàkì wàdà, Elila, Ìsáàkì wàdà, Elila. Àmàrí o. Jẹ́ ikú ni kẹtàkẹtà wúdà. Alára mi yẹ màmá mi bẹ́ẹ̀ lẹ́kọ̀ọ́ dìde. Sẹ́ni ẹ̀wẹ̀rí kájà bá lò jábà bá wà láwà sí dá. Tó bá rí bẹ́ẹ̀. Àlà àlà yìí là ilé ńlá àlà àlà yìí là ilé ńlá. Ọlọ́run ẹ̀mí ẹ̀mí yòó ti ṣe tọdún yìí ó ti ṣe tọdún tó bọ̀ o. Àlà àlà yìí là ilé ńlá àlà àlà yìí là ilé ńlá. Yéé mo ní ẹ̀yà sí ìdáwà ẹ̀yà láwà o. Ẹ̀yin tẹ̀lé kéwú lọ́wọ́ ìsọ̀kalẹ̀ wá síra. Sẹ̀mí ẹ̀kúà, sẹ̀mí ẹ̀takúà, sẹ̀mí ẹ̀takúà, ẹ̀rí ẹ̀kú, ẹ̀rí ẹ̀kú, ẹ̀rí ẹ̀kú, yẹkúrò, kúrú Ọlọ́run àbíyè ti dé. Ẹ̀yin àgbààgbà bíbẹ nínú pẹpẹ. Nítorí àwọn àgbààgbà inú pẹpẹ já ṣe báyìí. Ẹ̀yin àgbààgbà níbo lẹ́wà? Ọlọ́run dábàá tí a máa fi kò wá òdo. Sẹ́lẹ̀ lẹ́kọ̀ọ́ nípa wa. Ìbò gbọ́dọ̀ wọ́n máa sójú bàbá ipa. Ẹ̀yin àgbààgbà níbo lẹ́wà? Níbo lẹ́wà ó, níbo lẹ́wà ó? Níbo lẹ́wà ó, níbo lẹ́wà ó? Níbo lẹ́wà ó? Ẹ̀rí máa kó máa kó ló súnmọ́ bí. Máa bàjẹ́ máa kó láwọ̀ ẹ́. Ṣé ní ẹ̀dá wà lè kàmínà? Àṣẹ tó gbẹ́nu pẹpẹ sọ̀kalẹ̀ wá lọ́dọ̀ wa ló kàwé. Bóyá ọba ògo má bàbá yóò rí kan. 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 Àṣẹ tó gbẹ́nu pẹpẹ sọ̀kalẹ̀ wá. Bóyá ọba ògo má bàbá yóò rí. Àṣẹ tìrẹ ní ọ̀sán. Ọba ògo tìrẹ ní ọ̀sán. Ọba ògo kò sàn. Erédèrè àwọn àgbààgbà. Erédèrè àwọn àgbààgbà o. Erédèrè àwọn àgbààgbà o. Erédèrè àwọn àgbààgbà o. Ó yẹ ọ̀sẹ̀lí o, ọ̀sẹ̀lí káàbà. Ṣubú ẹ̀bẹ̀dàwọ̀ àlejò sẹ́yìn dáwà. Ó pàtẹ́wọ̀ dáadáa, ó pàtẹ́wọ̀ ní ìsálẹ̀ yìí. Ojú bá ti bá ọ̀yẹ́ ti là. Ẹ̀yin olóògbé Ṣàngó, ojú bá ti mọ́ ọ̀yẹ́ ti là. Ojú bá ti mọ́ ọ̀yẹ́ ti là o. Ojú bá ti mọ́ ọ̀yẹ́ ti là o. Ojú bá ti mọ́ ọ̀yẹ́ ti là. Ojú bá ti mọ́ ọ̀yẹ́ ti là o. Ojú bá ti mọ́ ọ̀yẹ́ ti là o. Kúrúkúrú ẹ̀bàdà wúlẹ̀ bàṣídà. Òní àwúlẹ̀ síbú làrá ìgbàdá wà o. Ọ̀rẹ́ màmí yóò ojú bá ti wọ́n lọ́jọ́ òníyà. Ojú bá ti mọ́ ọ̀yẹ́ ti là o. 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 Owó ayọ̀ tí bẹ ní bàbá àdúrà tí a kí yín ọkùnrin ṣe olúwa. Àṣẹlẹ̀ ẹ̀wù bàrà ayọ̀ o.
Èmi bí ẹni, èmi bí ẹni, èjì bí èjì, ẹ̀ta ń tagbá, ẹ̀rin wọ̀rọ̀kọ, ẹ̀rin wọ̀rọ̀kọ, àrùn dógbó, ẹ̀fà tí ele, bírò bírò, bírò bàtà, bójá làkọ̀sán, gbangbalẹ̀ wá, ọ̀dà kóra wọn jọ, ọ̀dà kóra wọn jọ, ọ̀dà kóra wọn jọ, ọ̀dà kóra wọn jọ, wọ́n ti mọ̀ wọ́n dídẹ̀, wọ́n ti mọ̀ wọ́n dídẹ̀. Ó ṣe màmá ìdílé wọn lérè.
Watching. Kindly subscribe to our YouTube channel, Owutu FM Lagos. Bye.